After me. I do. In Yoruba, you will say, mo máa ń, mo máa ń. I did. Mo ṣe, mo ṣe. I have done. Mo ti ṣe, mo ti ṣe. I will do. Mo máa ṣe, mo máa ṣe. I can do. Mo lè ṣe, mo lè ṣe. I can't do. Mi ò lè ṣe, mi ò lè ṣe. Now let's repeat this. Mo máa ń, mo máa ń. This to say I do. Mo ṣe, mo ṣe. This is to say I did. Mo ti ṣe, mo ti ṣe. This is to say I have done. Mo máa ṣe, mo máa ṣe. This is to say I will do. Mo lè ṣe, mo lè ṣe. This is to say I can do. Mi ò lè ṣe, mi ò lè ṣe. This is to say I can't do. Let's use this in a full sentence. I do pray. I do pray. In Yoruba, you will say, mo máa ń gbàdúrà. Mo máa ń gbàdúrà. I did the job. In Yoruba, it is mo ṣe iṣẹ́ náà. I did the job. Mo ṣe iṣẹ́ náà. I have done the job. In Yoruba, you will say, mo ti ṣe iṣẹ́ náà. Mo ti ṣe iṣẹ́ náà. I have done the job. I will do the job. In Yoruba, you will say, mo máa ṣe iṣẹ́ náà. Mo máa ṣe iṣẹ́ náà. I can do the job. In Yoruba, it is mo lè ṣe iṣẹ́ náà. Mo lè ṣe iṣẹ́ náà. The last one, I can't do the job. In Yoruba, you will say, mi ò lè ṣe iṣẹ́ náà. Mi ò lè ṣe